Still on justice for Mohbad, my people, hey, hey, wonders dey say e shall never end o. No be small matter, no be small thing o, my people. This one na Papa Mohbad team and Wunmi Cynthia Adebanjo. No be small o, fire for fire o. Things really dey happen. Serious gbas. My people, make I no take much of una time. Make una come hear this one. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on the notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. My people, make we gather, make we watch am as e dey hot.
But ní side tiyín, àwọn méjì lẹ ní. Ẹ ní àwọn ẹni bí ẹni, ẹ tún ní àwọn èèyàn bí èèyàn, ẹ tún ní àwọn èrò bí èrò. Ọlọ́run á dẹ̀ máa wà pẹ̀lú yín. Àwọn gladiators and general, kì í ṣe àwọn Marlians nìkan ni ò gbọ́ nǹkan kan o. Àwọn gladiators and generals, wọn ò gbọ́ nǹkan kan. All we have to hear is you giving the order, move, and we move. And we have stated it today: ẹnikẹ́ni tó bá jálé agbọ́n, agbọ́n máa ta. Ẹnikẹ́ni tó bá ń fi ọ̀rọ̀ yín ta yín, tó ń sọ̀rọ̀ kùngbàkùngbé sí yín, bàbá Mohbad, wọ́n wá ṣoṣo ni o, wọ́n dẹ̀ máa rí ṣoṣo. Ẹ̀bẹ̀ Joseph Alọ́ba, mo ní kí n sọ fún yín ni pé ìjà wà ńlẹ̀ o, ìjà ò tí ì tán. Mo mọ̀ pé ẹ sọ pé kí gbogbo àwọn èèyàn kó wá united, kó wá united, kó wá united. Mo fẹ́ kẹ́ máa dira bí ológun ni.
I think you need to start Daddy B before he comes back. Or
Thank you very much.
Can I ask a question?
Big one, Baba Mohbad, Baba gbogbo wa, Mohbad ti sọ, àwa ní family ẹ̀, a pọ̀ gan-an. I'm one of your gladiator and your general. Big one, thank you very much. Ó yẹ kí n sọ̀rọ̀ kó tó di pé ẹ round ẹ̀ up pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ti fún wa yìí. But there is one major area that we are already vindicated to have changed our immediate past lawyer. We thank God for this, and we thank God for the stoppage of all the hold of inquest, because ó jẹ́ ká rí ojú a lot of other things. Ó jẹ́ ká mọ ẹni tó jọ̀rẹ́ wa díẹ̀, ẹni tí ò jọ̀rẹ́ wa pàápàá, ẹni tó jẹ́ ọ̀rẹ́ wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah, àwọn èèyàn mention ẹ̀ 2 or 3 days ago, Irọ́lábí Wùmí Cynthia Adébánjọ ó tweet to our immediate past lawyer Odumosu. Tí ò bá sí nǹkan kan láàárín àwọn méjèèjì, kí ló fẹ́ kan lọ́ọ̀yà mi àti lọ́ọ̀yà àti ìwọ? Kí ló fẹ́ kàn yín papọ̀? Kí lẹ jọ fẹ́ ní papọ̀? Because Yorùbá ní àìtí kóòtù dé sọ̀rẹ́. Me and my lawyer, we are fighting you already, but for you tweeting to my lawyer, it means you people have been discussing before. There has been some things that has been going on, and I think probably a lot of us did not look into this direction. A ti rí i pé a trust ẹni lóòótọ́ ló jẹ́ ká agitate for his change. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Big one, ẹni yìí rub ó rub shit mọ́ yín lára tán, but thank God, the way you come out now and you are vibrating, we are very happy. Àwọn tó jọ̀ta wa gan, inú wọn dùn bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ pé no, you are talking well. Àyà wọn tó ń já. That is it. I'm not going to waste too much time. One of your general have been with you for long. This issue of changing our lawyer ó lọ far, it goes a very long way, and we thank God. There is a big trust in SAN Shittu, and I know very much he's not going to disappoint us. Kò sí nǹkan tó kù tó ń wá. He's not looking for SAN again. He's only looking for his name to remain till death. Ọlọ́run á jẹ́ ká gbà wọ́n dálẹ̀. He's not going to betray us. Baba, we stand with you. And big one, you are just too much to have a conversation, a media chat, a media what with Irolabi Wumi. We are just enough. Even an eloquent Barrister Olayide is just too much for Wumi, because kò sí ọ̀rọ̀ ẹ̀. Ẹni tó bá ti ń parọ́, nǹkan tó bá sọ lénìí á yàtọ̀ sí nǹkan tó máa sọ lọ́la, èyí tó máa sọ lọ́la á yàtọ̀ sí nǹkan tó máa sọ lọ́tùnra.
That is just it. Kò sí kankan nínú gbogbo ọ̀rọ̀ ẹ̀. The night my husband died, my husband died, there was a lot. What makes a nurse to sleep overnight with them? What was that nurse doing in their house? In fact, Wunmi, Mohbad ti sọ fún ẹ, àwa la mẹ́ tẹ́lẹ̀, Mohbad mẹ́ dáadáa pé ó ti pẹ́ tẹ́ ti ń ṣe eléyìí ló máa jẹ́ àṣemọ́ yín. What was nurse doing in that house overnight? What was nurse treating? If you people can call nurse overnight to come and sleep in Mohbad house to come and do something, how come that hospital that are very close to you people, you people did not take Mohbad to that hospital? What was nurse doing overnight in that house? What was nurse doing in that house overnight? What was he treating? What happened to Mohbad? In fact, you have a lot to answer. You can't go scot-free. We dey here, even if it's going to take us 4 years, we remain here. We have to get justice for this innocent guy. We can't call him again that he sees you, but ó mọ nǹkan tó ti ṣe sí tí ò fi lè sọ̀rọ̀. But thank God he was able to still confide in some things with his dad. Wunmi ò lè lọ, we remain here. So I'm not going to waste much time. Thank you very much. Thank you for bringing me up to say my own side of it. And we thank God we are already vindicated by changing our immediate past lawyer. What is my lawyer doing with my opposite person that will go to court together? Why are they tweeting each other? Why did Wunmi come to platform to come and call for Odumosu pé what you have done? It means Odumosu has promised a lot of things with whatever things they have met, whatever before. Wunmi made us to know this. Thank you very much. Olaide, thank you.
Thank you, Sir Akibila. Thank you for your submission there.
I'm back.
Vengeance, quickly, yeah, go ahead.
Sorry for that interjection. I needed to attend to something urgent. Thank you very much. God bless you. So, like I was saying, Baba Mohbad,
Thank you very much.
Ẹ má finú wénú. Mo fẹ́ kí ẹ kíyèsára gidi. Ẹ máa rí i pé General Comfy ó ń sọ̀rọ̀ kan gbà tó ń sọ̀rọ̀ ní àìpẹ́ yìí. Wọ́n sọ pé ẹnìkan wà tó sọ lọ́sàn-án yìí wípé ẹ wà nínú ilé nígbà tí Mohbad kú.
Thank you.
Mo dẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ lọ yín, bàbá Mohbad. Nígbà tí Mohbad kú, ṣé ẹ wà nínú ilé yẹn, bàbá Mohbad? Ẹ kàn sọ pé yes or no fún mi. Ìgbà tí Mohbad kú, ṣé ẹ wà nínú ilé yẹn nígbà tó kú? Yes or no?
Time. So,
Mi ò sí ńbẹ̀.
Okay.
Okay, thank you, Baba Mohbad.
No.
Thank you, Baba Mohbad. Emperor Joseph Aloba, ó ti tán.
Mi ò sí ńbẹ̀.
Nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn. Mo fẹ́ kẹ́ mọ̀ pé I'm saying it now in front of one.
Mi ò sí nínú ilé, mi ò sí nínú ilé sà.
Okay.
Òkú ẹ̀ mo bá wọ́n dẹ̀ ti ẹ̀ ń bá ọmọ ẹ̀.
No problem, baba, mo ti gbọ́. Mo ń sọ báyìí létí gbogbo àwọn 1,700 people tó ń wò wá àti millions tó ń wò wá lẹ́yìn odi. Yomi Fábíyì, Yomi ọmọ Fábíyì, màá pè lẹ́ẹ̀kan sí, Yomi ọmọ Fábíyì, ó ń sọ lọ́sàn-án òní, ó ń sọ pé ẹ wà nínú ilé yẹn nígbà tí bàbá Mohbad kú. Yomi ọmọ Fábíyì, ó ń sọ nínú ọ̀sán yìí fún àwọn èèyàn ẹ̀ pé ẹ wà nínú ilé nígbà tí Mohbad kú. I want this issue to be taken up with him to provide 10 seconds video evidence tó sọ fún yín pé ẹ wà níbẹ̀ nígbà tí Mohbad kú. Ẹnikẹ́ni tó bá mọ Yomi Fábíyì rí, kí wọ́n lọ sọ fún. Ó ti máa ń parọ́ mọ́ yín tipẹ́tipẹ́, bàbá Mohbad. Òun náà ló sọ pé òun send nọ́mbà CCTV sí yín. Tẹ́ bá rántí, mo béèrè lọ́wọ́ yín, ẹni kò send nọ́mbà sí yín. Lónìí, Yomi Fábíyì tún ti sọ nǹkan míì, ó tún ti parọ́ mọ́ ìṣẹ̀dá yín, bàbá Mohbad. Ó lè wà nínú ilé nígbà tí Mohbad kú. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, bàbá Mohbad, mi ò fẹ́ kí ẹ ní ẹni ohunkóhun bá Yomi Fábíyì ṣe.
Yomi Fabiyi, wọ́n la inú ẹ gbàgà, ó parọ́ ńlá yìí mọ́ bàbá Mohbad.
Nọ́mbà ọ̀gá ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá ló send sí mi.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ jìnnà sí mo ẹ jìnnà sí Yomi Fabiyi bí ìgbà tí ilẹ̀ bá ń jìnnà tó ń jìnnà sí sánmọ̀. Bàbá Mohbad, ẹ jìnnà sí Yomi Fabiyi bí ìgbà tí bẹ́ẹ̀ ṣe jìnnà sí Wùmí Cynthia Adébánjọ tó pa ọmọ yín. Ẹ jìnnà sí Yomi Fabiyi bẹ́ẹ̀ ṣe jìnnà sí àwọn àpáàdì. Ẹ má bá Yomi Fabiyi ṣe ohunkóhun. Yomi Fabiyi ó burú ju àwọn tó pa Mohbad lọ. I'm saying it for 1,700 to listen to this. Yomi Fabiyi is dangerous.
Mr. Mr.
Don't romance Yomi Fabiyi.
Vengeance.
Vengeance.
Mr. Vengeance.
God bless you.
Vengeance.
God bless you. God bless you.
Mr. Vengeance.
Well, sorry. Okay, you want to go ahead, Mr. Miwa?
Yeah, Mr. Vengeance.
Okay.
Thank you for what you are saying. But for me as a person, ṣé rí nǹkan tí n bá ní me, I wasn't there when they are saying this. If I have that video, I will look at the video. If you have the video, you can send it, and then màá pe Mr. Yomi fúnra ara wọn pé níbo la tó já sí yìí, because à ń fẹ́ kí ọ̀rọ̀ kó tán nílẹ̀ ni. So mo gbọ́ yín ni o, mi tí gbàgbọ́ ṣó yẹ yín sìn. So ìmọ̀ tó bá dẹ̀ jẹ́ pé wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n máa wá sọ nǹkan tí wọ́n rí tí wọ́n fi sọ bẹ́ẹ̀. Ṣe rí, ẹ fi Mr. Yomi Fabiyi, ẹ fi wọ́n sílẹ̀. Ṣe rí bí oníkálukú bí wọ́n ṣe ní àgbékalẹ̀ ọ̀rọ̀ ó yàtọ̀tọ̀. Ìgbọ́n àwọn ṣe believe pé àwọn fẹ́ justice ni àwọn ṣe ń gbé lọ yẹn, but àwa ṣe rí, inú mi dùn, ẹ mọ kankan, inú mi dùn nígbà tí Mr. Yomi tí wọ́n lọ sí ọ̀dọ̀ QH Radio, wọ́n béèrè lọ́wọ́ wọn ní ṣé wọ́n lè ṣiṣẹ́ pẹ̀lú bàbá. Tó bá jẹ́ pé Yomi fúnra ra ẹ̀ ó sọ pé òun fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú bàbá, ó sọ lójú gbogbo ayé pé òun máa ṣiṣẹ́ pẹ̀lú bàbá, ẹ̀hẹ́n. But àwọn ti sọ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, because tó bá yẹ kí wọ́n sọ bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn ni, mo jẹ́rìí Quadri á ké bàbá, á pè mí, á pè Yomi. But torí pé Yomi sọ pé Yomi yàtọ̀, NGO òun ó yàtọ̀. So ṣe rí nǹkan tí Yomi gbé dání, ẹ fi ẹ, please, I'm begging us. Wọ́n ti lọ sọ́dọ̀ CP, ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká rí èsì láti ọ̀dọ̀ CP yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ì fẹ́ kí ṣe rí Ṣe rí ẹ̀bẹ̀, ẹ mọ̀, ẹ dúró, ṣe rí ẹ̀bẹ̀ mo ń bẹ̀ yín.
Mr. Muyiwa, òkú àtọmọdé lẹ́nu.
Wọ́n ti lọ sí ọ̀dọ̀ CP. Let us see the outcome, either good or bad, but I pray it's going to be good, because for me, ká ṣe ká rí justice òun ní ti tèmi. Ṣé yín sìn? So ṣe rí Yomi, ẹ fi sílẹ̀, whatever nǹkan tó bá ṣe.
Thank you. A ní pé A di Mr. Yomi lọ́wọ́ mú. Ẹ jọ, èmi Vengeance, mi di Mr. Yomi lọ́wọ́ mú, but kò lè parọ́ mọ́ bàbá lọ́ba kí n máa wò ó.
Bẹ́ẹ̀ ni. Mo ẹ jọ̀ọ́, ẹ bá mi send ṣe rí fídíò nǹkan tó sọ yẹn, fídíò tó sọ yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá ẹ jẹ́ So
Ẹ jọ̀ọ́, Mr. mo mọ̀ pé no problem. Kọ́ńfì ní lọ́wọ́. Mo dẹ̀ gbọ́ pé àwọn kan náà tó sọ pé wọ́n ní lọ́wọ́ ní comment section.
So ẹ jẹ́ kí n rí màá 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 For me personally, Yomi ò kì í ṣe ọ̀tá mi.
Ṣé rí ẹ̀yin àti Mr. Yomi, Mr. Muyiwa, just one minute. One minute, Mr. Muyiwa.
I will ask him nǹkan tó, because sensation, sometimes he has this sensationalism tó jẹ́ pé wọ́n máa ń, when he's on social media, there are things that tí wọ́n máa ń sọ tó jẹ́ pé kò bá èmi as a person lára.
Mr. Muyiwa.
But ẹ má jẹ́ ká ṣe rí ọ̀rọ̀ Yomi, ẹ jẹ́ ká gbé síbi ẹ̀gbẹ́ kan. Please, I'm begging us. Wọ́n ti ń ṣe iṣẹ́ tán ṣe lọ, ẹ má jẹ́ tán sọ pé àwa ni àjẹ́ kí láàjẹ́ kí iṣẹ́ yẹn kó come to light.
Mr.
Please.
Muyiwa, you are getting me wrong. You are getting me wrong. Èmi mi ní interest nínú nǹkan tó wà lẹ́yìn àárín ẹ̀yìn àti Mr. Yomi. That is not my priority and I've always been saying it. Ẹ bá ti gbọ́ nǹkan tí mo máa ń sọ. My sole interest is to protect the interest of Baba Aloba, Emperor Joseph Aloba. What I'm saying is that actions of Mr.
sir.
Yomi is dangerous To the well-living of Baba Aloba. That's what I'm saying. And I want him to move away from him. I don't care what he's doing. We cannot allow him to hurt Baba Aloba. And that's why I'm saying that Emperor Joseph Aloba, move away from Yomi in your own interest, sir. Your safety is our priority. I don't bloody care what Yomi has that he's doing. I don't care about whatever result he's looking for. He cannot put the life of this man into danger. That's what I'm saying. Please, Mr. Yomi Muyiwa, kò ní nǹkan tó kàn pẹ̀lú pé Mr. Yomi, kò ní nǹkan tó kàn pẹ̀lú pé bá nǹkan tẹjọ ní àbí nǹkan tó ń ṣe. You should stop lying on this man. The same thing tí Wùmí ṣe, the same thing tí Wùmí ṣe, òun náà ni Yomi ṣe.
That is why tí mo sọ pé let me see that video.
I cannot stand it. That's my own.
Hello, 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 sir.
Let me see that video. Yeah.
Hello, Mr. Muyiwa.
Yeah.
Yeah, thank you.
Ẹ káalẹ́, sir. Sorry o.
Rex, do you want to ask a question or you want to talk about?
Yeah, I just want to compliment what.
I don't want to overflow the Yomi issues. Sorry, the reason why I'm saying it because Baba Mohbad, feel when the show started, he said it clearly that Yomi should allow Yomi do whatever he wants to be doing. You get?
Well,
I don't want us to overflow the issues here, please.
Okay, we're not plugging it. Everybody should be allowed to do what he knows best. But pánsá òfura pánsá jáná, àjà òfura àjà jìdànù, tónílé ò bá fura olè á kó lọ. Baba is here doing life. Yomi had to divide those who are fighting justice into two, running his own life separately, and nobody, I've not seen anybody níbi tí ọ̀rọ̀ wa ti ń ṣe life tó wà ní òun fight for justice, and he will run his own life, dividing the attention of justice fighters. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, we need to be very careful. If you are not for us, you are against us. Ẹ má jẹ́ ká máa rò wọ́n sentiment, ẹ má jẹ́ ká máa pẹ́kẹ́ ọ̀rọ̀ àti dé stage tó jẹ́ pé a máa gbé ojú ajé, a máa gbé konísàn ni, a máa jẹ́ kálukú wọn what you stand for and what you really mean. If you are not helping the justice through this man, I don't know where you belong. All in all, I've not seen Yomi has not convinced me to be fighting for justice, but a destroyer of justice. Thank you very much. I rest.
I don't want to. I wouldn't want people to be saying, "Oh, vengeance is mine."
Thank you, Mr. Guresi. Thank you, Mr.
Nobody will, no, if you said that, so why would anybody be
It's just my thought anyway.
Yes.
saying vengeance is mine?
Thank you, Barrister Barrister Olaide.
Why would anybody be saying that? Can you just let if you say you should be saying you should be
Nǹkan tí èmi ń sọ ni pé Terry, whatever Yomi is doing, ẹ jẹ́ ká fọwọ́ lérán ká máa wò. Let us continue what we are doing. Don't let us get distracted, please. I'm begging us. Please.
Okay, no problem. Thank you.
Please. Please, I'm begging us.
The last Ditala, Mami Ditala, your question.
Barrister Olaide, how are you?
Welcome, ma'am.
Morenike, Uncle Muyiwa, good afternoon, sir. How are you? Wanna record kini? Baba Mohbad, ẹ káàsán, sir. Ẹ bá ẹ kú ọ̀rọ̀ ọmọ, sir. Ah, Olúwa túbọ̀ dúró tì yín. Ah, Ọlọ́run á pẹ̀lú yín, sir. Ẹ jọ̀ọ́ sir, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín ni. When certain people roll in the mud, ẹ káàsán bàbá mi. When certain people roll in the mud, sir, mo fi ìyọ́nú Ọlọ́run ọba bẹ̀ yín, sir. Ẹ má jẹ́ kán drag yín tẹ́ máa fi bá wọn roll in the mud. I'm saying that I know every single day they come for you, they bash you. As we are speaking, they are playing this live chat. Ordinarily pé mo gùnkè lásán, wọ́n ti ń bú mi already, which is a normal thing for them. Kókó ọ̀rọ̀ mi ni pé ẹ jọ̀ọ́ sà, ẹlẹ́ran ara ní gbogbo wa, mọ̀ pé omi àtẹ̀jẹ̀ ló wọ̀ nínú vein wa. Ah, àwọn choice of words kan sà, ẹ jọ̀ọ́, mo mọ̀ pé inú ló inú bí yín bí ṣe sọ, ẹlẹ́ran ara ni wá. Tá a bá rí ọmọ tó wá fún yín, tó ń bú yín bó ṣe ń bú yín, ọmọ yẹn kò gbẹ̀kọ́, kò rẹ́ni tọ́, kò rẹ́ni bí. Mi dẹ̀ ní fẹ́ bóyá tẹ bá fẹ́ sọ̀rọ̀ pé kẹ́ wá àkàjúwe ọ̀rọ̀ bóyá orúkọ ẹ̀ àbí wà tó ń wù. Ẹ̀yin ẹ fi gbogbo ẹ̀ sílẹ̀ fọlọ́run, kẹfà lọ́lọ́run lọ́wọ́. Ṣé yóò bá mi yé yín, sir? God will continue to be with you, sir.
God will continue to guide you and lead you aright. Nǹkan tọkàn yín bá sọ fún yín pé kẹ́ ṣe ni kẹ́ ṣe sá. Nobody can force anybody to liaise or relate with anybody in justice for Mohbad téèyàn bá fẹ́ relate pẹ̀lú. Inú mi dùn pé inquest padà. Olúwa dúró tì yín. Gbogbo àwa tá à ń ṣe justice náà pẹ̀lú mímọ́. Ọlọ́run á dúró tì wá. Ọlọ́run á dúró tì ilé àtọ̀nà wa. Gbogbo èébú olórí burúkú tẹ̀ ń bú káàkiri. Àtijọ́ tẹ̀ tí ń bu kò túnú kankan lára anybody. But justice for Mohbad will continue and it will prevail with the special grace of God. Another thing I want to quickly mention is regarding some host. And I'm saying it boldly. If you are on your panel with your panelist and they come there to directly or indirectly insult Joseph Aloba, and you cannot correct them, you cannot stop them, you are encouraging and aiding such people. So it's not an excuse of wípé mo wà lórí ìjókòó, mi sí lórí ìjókòó, mo wà bẹ́ẹ̀, mi sí bẹ́ẹ̀, ẹ̀wọ̀n no. Nǹkan tó bá mú ẹ tó jẹ́ host, táwọn panelists ẹ̀ dẹ̀ ń sọ̀rọ̀ sí Joseph Aloba, tó ò lè correct bó ṣe ń sọ̀rọ̀ sí, you are a part of it and you need to make a correction, because you doing justice for Mohbad, Mohbad is not alive to fight for himself. His father is doing that. So do not say you cannot, you can do justice without Joseph Aloba. Ẹ̀ ń tọra yín ní hypocrisy dẹ̀ ni mo rí sí. Ọlọ́run á dúró tilé oníkálukú, á dúró tọ̀nà oníkálukú. Ẹ̀yin tẹ́ ń screen record, ẹ múra sí ẹnu ẹlẹ́wà yẹn tí ò kí ń bólówó nú. Olúwa dúró tilé yín àtọ̀nà yín. God bless you, sir. Mr. Muyiwa, God bless you. Barrister Olaide, God bless you too.
Thank you so much, Ma'am Radike, for submission. We'll be rounding up in a few minutes. Mr. Muyiwa, can you give us your parting shot so that we can for tonight?
Thank you to the whole world. Let this be a parting shot from me. Wumi, if your memory still serves you right, on 11 September 2023, exactly 8:34 a.m., Prime Boy called nígbà tó ti pè gbogbo, tó ti pè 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 pè, ó ti pè Mohbad number, number yẹn ò lọ. "Good morning, CY. My bag is there and show how can I get it on island, please?" You, Wumi, said, "Please don't come for now." A text message that they've sent to you, you reply, "Please don't come now." Why do you say Prime Boy should not call you, should not come? That text message, they sent that text message ní 8:34 a.m. in the morning. You did not reply that text message until 1:18 p.m. on that Monday. "I will let you know." I am Prime Boy also said, "I am on island. I just need my bag. Maybe Uber, please. Or maybe can I call Uber? Even my video director stuff are in that car." That is at 1 on Monday. "I am still traveling tonight." That is Prime Boy. But what made you inform Prime Boy pé kó má wàá gba báàgì ẹ̀ Ní 1:18 p.m. Ó ti send the chat sí ẹ látàárọ̀, ó reply until 1:18 p.m. That is ọjọ́ Monday 11. If nothing, there's nothing stopping you in telling Prime Boy pé, "Okay o, come, I will just send somebody downstairs to come and give you." But because there are things you want to cover up, there are a lot of evidences that denote, that connote that you have things you are hiding. In your post, I can still read to you. You said you know a lot, but they will not allow me to say the truth. At that point, we came out in the media and said, "The truth you know, Lord saw. Up to today, you've not said that truth." The question is, we know Sam Larry and some people, they are bullying Mohbad. That is a part. They bully Mohbad. Fine. That is a part. But Mohbad died in the house. You must tell the family the truth. We are not telling, we are not saying you are the one that killed Mohbad. But what happened to Iya Mohbad? Ẹkún yín, I keep on saying it, kì í ṣe ní. Ó dìgbà tí Wùmí, ó dìgbà tá a bá sin Mohbad, tí Wùmí tó bá lọ sílé ọkọ mi, ìgbà yẹn lẹ ṣe á mọ̀ pé ẹkún yín ṣẹ̀ wá bẹ̀rẹ̀. Àdúrà, I did everything possible as an uncle to talk to you. A sọ pé kó parọ́ o, a ní kó sọ nǹkan tí ojú ẹ rí tó ṣẹlẹ̀ sí ẹ̀gbọ́n ẹ̀. Ìwọ ló sọ pé ẹ̀gbọ́n ẹ̀ àti Wùmí wọ́n jà. O ní anybody, o ní the last time tí o rí ẹ̀gbọ́n ẹ̀ was after 12 on Monday. It is there, it's a fact. Ó wà nínú interview tó ṣe nínú inquest yẹn. So say the truth. Nǹkan tó wá dé tí wọ́n wá gbèyàn kan kó máa ṣọ́ ẹ káàkiri, òun ni family ò mọ̀ o. Ìyá Mohbad, nǹkan tó dé tí wọ́n gbèyàn kó máa ṣọ́ ọmọ ẹ káàkiri, òun ni family ò mọ̀ o. Owó á tán, èèyàn ló máa kú o. Owó á tán, èèyàn ló máa kú. Ìyá Mohbad, ó dìgbà tán bá sin Mohbad, tẹ bá wọ ẹ̀yìn báyìí, tẹ ẹ̀ rí èèyàn kankan, ìgbà yẹn lẹ ṣe á mọ̀ pé a ẹ sọ ògo nù, ẹ sọ nǹkan nù, ẹ tí mọ̀ ń sìn o. Ayé ṣì ń bẹ̀ yín sìn. Tí ẹ bá dẹ̀ ń tẹ bá ní lọ́kàn pé à àdúrà, àdúrà, kò sẹ́nibọ̀dì tó lè pa àdúrà. Ẹ jẹ́ kí àdúrà sọ nǹkan tí ó tó mọ̀. I don't know the reason tí wọ́n ń tẹ̀lé àdúrà. Ṣé àdúrà ò ní ní life after 20 years? Kàn ṣe máa ṣọ́ ọmọ káàkiri, kàn máa tẹ̀lé káàkiri. Ọlọ́run á gbà ẹ́ o, Bọ́sẹ̀. I remember the last time I called you, ẹ lọ bá mi jí àdúrà ní 2 a.m. Ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ bí lọ́mọ tìyá sí bàbá sí ọmọ, but you told me ẹni ó ń sùn. Mo ní ẹ lọ jí kàntànkàntàn náà lẹ ń wí. I don't know what you are covering. Bí wọ́n bá ṣe DNA tí ọmọ bá jẹ́ ti Mohbad, àágbà ni. Orúkọ ẹ̀kọ́ ló máa jẹ́, orúkọ Alọ́ba ló máa jẹ́. Ká tó bọ̀ sí bọ́ sí, o ti bí obìnrin, o ti bí ọkùnrin, kí ni wọ́n á fi tàn ẹ́ jẹ that you cannot tell Àdúrà pé he should say the truth, nǹkan tó mọ̀? I rest my case for now. For the people, for justice seeker, We are going to get justice, either they like it or not. Until Wunmi, you tell us, a sọ pé ìwọ kọ́ ló pa Mohbad, nǹkan tó ṣẹlẹ̀ tó bá jẹ́ pé wọ́n ràn yàn wá, ìwọ ló, you are the second in command. You are the second in command in homicide case. The wife is the number one suspect. You are the number one suspect. Your actions suggest you are covering up. Mohbad died after 9 days. Police came to that house. Police is telling us what they saw, the syringe that they used 9 days ago. So you kept those syringe for what? You did not sweep the whole house. Mohbad came, police came to that house. The railings that was in that house, police saw the railings and then they covered their face, abi? That means that if truly police came to that house to do investigations, they will have seen that railings. So, ìwọ or somebody with your plan lẹ kó lẹ package nǹkan fún police. It is in the house. Your sister said it. Ìjà tẹ́ ń jà ló gbẹ ló fọ ló ṣe railings. Sister ẹ wá sí Nàìjíríà, ó confirm ẹ. So come out. Mistake lè wáyé láàrin lọ́kọ àti aya. It is only truth that can set you free in this case. But if you continue hiding and then you are going out there granting interview láti máa sọ pé you want to malay your father-in-law on property, ẹni tó ní property, ẹni tó ṣiṣẹ́ nǹkan, òun dà lẹ́ni, òun dà lẹ́ni. Àwọn ilé kan wà ní Nàìjíríà lẹ́ni tó jẹ́ pé àwọn ọmọ gan tí wọ́n bí, àwọn olówó, àwọn ni wọ́n kọ́ ilé yẹn. Ọmọ tí wọ́n bí wọn gbé bẹ̀ mọ́ sìn, destitute ló ń gbé bẹ̀. Kó kí ìyẹn kó máa jẹ́ nǹkan pé ogun á tán. But for one thing, pé ọmọ yẹn ó fìbẹ́ bá ẹ lò pọ̀, despite all your atrocity, because èmi ò rí ibi tí èmi ordinary girlfriend lásán màá gbọ́ pé òkè òun fẹ̀yàn kan, ká tó wá sọ pé bóyá wọ́n ká ẹ mọ́ pé òun báyàn kan kínní, màá tún wá sọ pé kó bímọ fún mi. Mohbad ló yàn yẹn ní títí ẹ̀, ó dẹ̀ bá ẹ gbà bẹ́ẹ̀. It is on record pé o máa jáde nílé, ẹni tó fẹ́ sílé, wàá kúrò nílé, wàá lọ sí hòtẹ́ẹ̀lì. Ọkọ tó fẹ́ ó tún gbà ẹ bẹ́ẹ̀, kó tẹ̀ wá torí pé nígbà ayé ẹ̀ ó bu ẹ̀ láṣìírí, kó wá torí pé torí ìyẹn kó wá sọ pé okay, whatever happened, I'm going to say it. That is what the family is asking for, not going from one media houses to the other lying. Irú ẹ̀ tó ẹ pé kò tún ní kinní, kò sí irọ́ kan tó pa. Everybody knows that you are lying. Eh? Everybody know you are lying. O mọ̀ pé o mọ̀ bí ọkọ ẹ ṣe kú, o mọ̀ pé wọ́n fẹ́ sin ọkọ ẹ, but o mọ̀ bí wọ́n ṣe ń mú aṣọ tó fi ń jù sínú kinní, orí ẹ tó wú ní ọjọ́ tó fẹ́ sin ọkọ ẹ. Kí ló ṣe orí ẹ tó wú? O tún parọ́ títí títí, o tún sọ pé o gbọ́mọ sí, ẹgbẹ́ ọmọ sínú nylon, ẹ fẹ́ sọ fún kéètì ọmọ. In fact, by that statement, ó yẹ kó ti wà ní police station by now. Tó bá yẹ pé ìlú tó níjọba ni, statement tó sọ yẹn pé ẹ ní láti gbé Liam, ẹ ti gbé sínú nylon, ẹ fẹ́ suffocate ọmọ ọlọ́mọ, ọmọ tó nífẹ̀ẹ́ nìyẹn o. You are so that you don't even love that boy. Nǹkan tó lè mú ọmọ ọdún ọmọ oṣù 5 kó gbé lọ sí gbangba ayé tó jẹ́ pé wọ́n lè ju ọ̀bẹ, wọ́n lè ju gò, tó dẹ̀ mọ̀ pé wọ́n bully bàbá ẹ̀, but because of your own selfish interest pé ah, Mohbad ò gbọ́dọ̀ fi mí sílẹ̀ o, ò gbọ́dọ̀ fi mí sílẹ̀ o, because of visa. Visa náà wà ń kọ́ sìn látìgbà tí Mohbad kú. Do you even have peace? Ó sì lè yí padà o. God will mean meaning to you. You can see change all those truths.
That you said you know, go and say it. That is what can set you free. Thank you all.
Baba, ẹ jọ̀ọ́, mute. A ti fẹ́ parí program yẹn, so we are it has been a wonderful session today, and we're going to debunk the lies. We expect all the media outlets, all the bloggers that do content join, you should be able to pick one or two and debunk from all the videos, all the short, short videos she was making on Saturday on Arise TV, alongside Kabiru Akingbolu, lying profusely regarding if Baba was the one that bent the coffin, bought the coffin, or she was not aware when they were about to bury Mohbad, because she went there with Baba Mohbad alongside Hayan, her sister, sorry, her aunt, Adura, and some other people. So we've been able to debunk the lie. And also on today again, we're able to do talk about the DNA, which is very, very sacrosanct. It is a must. DNA must be done. And why we are saying this because Cynthia Omowunmi Adebajo has been saying that she's ready for DNA. And if you are ready for DNA, then you need to agree with the modalities of how the person that went to court for it. You got a court order, you got to originating summon that was pasted in front of a former house. And then the DNA saga started at that point in time. And now that you are saying you are ready, then you need to come back again. They are approaching the courts regarding that. And the most important thing is going to be done in the US. It's going to be a tissue-based DNA out of Nigeria, outside Nigeria. So there's no point to be going ballistic about saying you are ready for the DNA. And let's just have a common ground on doing this, and it's going to be done outside. Thank you so much, everyone. I think we've been able to touch light on so many things, and as regards the recent interview from CY and also Baba trying to say his lawyer Wahab Shittu is so much trust. He has so much trust in him. At the last inquest, he was able to showcase why he's a senior advocate of Nigeria, and he said he's much trust him and going forward regarding this case. Thank you so much, everyone, for joining the live session today, and hopefully we've been able to. So, Baba, Baba, ẹ lè end live yẹn sìn, so at the end everything. So thank everyone for joining. Have a lovely Yeah.
Okay, thank you very much. I appreciate you. Huh? Thank you. Bye.